Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn ohun tí ẹ ó ṣe láti darapọ̀ mọ́ wa nípa ti ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti san àwọn owó àjẹ́lẹ̀ kan àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú fífi òpin sí àdéhùn wọn. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà, èyí tí a mọ̀ sí NPFL, ni wọ́n ti fi ọjọ́ Ajé sọ di mímọ̀ wípé àwọn yóò fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn ní ìgbèdéke ọjọ́ 14 oṣù kẹwàá ọdún tí a wà yìí láti yanjú gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé àṣẹ àti àwọn ọ̀rọ̀ àjẹ́lẹ̀ owó èyí tí wọ́n jẹ́lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò gba ìwé àṣẹ wọn lọ́lọ́kan òjọ̀kan lọ́wọ́ wọn. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ NPFL ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí wípé àwọn fún wọn ní oore ọ̀fẹ́ di ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa á láṣẹ fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà. Lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ náà kàn láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Heartland, 3SC, Bendel Insurance, Kwara United, Lobi Stars, El-Kanemi, Abia Warriors, Enyimba, Katsina United àti Akwa United. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ìrọ̀lẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Austin Eguavoen, ló ti ń pè fún Victor Boniface láti bẹ̀rẹ̀ sí ní gbá góòlù wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya lónìí. Victor Boniface ni kò tí gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹni tí ó wá ń ṣe akọ́nimọ̀ọ́gbá Austin Eguavoen ló tún wá sọ di mímọ̀ pé òun gbàgbọ́ wípé agbábọ́ọ̀lù náà ni yóò máa rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní, àti pé kò ní pẹ́ kò ní jìnnà mọ́ láti rí i pé agbábọ́ọ̀lù yìí ó bẹ̀rẹ̀ sí ní mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Rafael Nadal ló ti fi ọjọ́bọ̀ Thursday àná sọ di mímọ̀ fún gbogbo àgbáláyé wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lẹ́yìn ìdíje àṣekágbá Davis Cup èyí tí yóò máa wáyé nínú oṣù kọkànlá ọdún tí a wọ̀ yìí. Rafael Nadal, ẹni tí ó ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ tó lé ní 22, ni ó ti wá sọ di mímọ̀ pé lásìkò yìí òun kò ní lè fẹ́ igagbága mọ́ pẹ̀lú àwọn èèyàn bíi tirẹ̀ Roger Federer, Novak Djokovic. Ó sọ di mímọ̀ nínú fọ́nrán kan tó fi sójú òpó abẹ́yẹfò àti àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ wípé àsìkò ti tó fún òun láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, àti wípé àwọn ọdún 2 tí òun lò sẹ́yìn gbẹ̀yìn yìí ló jẹ́ èyí tó le koko fún òun. Ó wá sọ di mímọ̀ pé ìpinnu yìí ló mú ìnira wá láti ṣe, ṣùgbọ́n òun kò ní ohun tí òun lè ṣe lásìkò yìí, torí nígbà míì ohun tó bá níbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ wá sí òpin náà ni. Ó wá sọ di mímọ̀ pé lẹ́yìn tí òun ti ṣe ohun tí àwọn akẹgbẹ́ òun ṣe, tí òun sì ti nípa rere lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, àsìkò ti tó fún òun láti sọ pé ó dìgbà ó ṣe fún bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Jeremy Souness, òun ló ti bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Paul Pogba, látàrí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ pé wọ́n mú ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ wá sí òpin pẹ̀lú oṣù 18. Souness tẹnumọ́ ọ̀rọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France yìí ló jẹ́ agbábọ́ọ̀lù tí ó jẹ́ ọ̀lẹ tó sì máa ń fi ẹ̀bùn rẹ̀ ṣe àwàdà tó sì ti dànù lọ́pọ̀ ìgbà. Ó ní bí ẹ kò bá gbàgbé pé Jose Mourinho, lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó pe Paul Pogba ní àrùn kan èyí tí kò ṣeé wòsàn. Ó wá sọ di.
Mímọ̀ sí iwájú pé Paul Pogba ni kò kí ń lo orí àbí ọpọlọ rẹ̀ láti ṣe àwọn kankan. Ó wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ló ní ẹ̀bùn iyebíye, ṣùgbọ́n ó fi ẹ̀bùn náà ṣòfò gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Ó ní ohun tó burú jù láti ṣẹlẹ̀ sí agbábọ́ọ̀lù yìí ni pé bó ṣe gba ife ẹ̀yẹ àgbáyé ní ọdún tí ó kọjá sẹ́yìn, àtìgbà náà ni ọ̀rọ̀ rẹ̀ ti yí padà tí ò sì ti rí ògo rẹ̀ lò látìgbà náà kó tó forí kó ìjìyà ẹ̀ṣẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń gbọ́ ìròyìn ìbànújẹ́ lórí agbábọ́ọ̀lù wọn Bukayo Saka látàrí bó ṣe ti rò ẹsẹ̀ jáde níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Greece níbi ìdíje líìgì àwọn orílẹ̀-èdè àgbáyé. Bukayo Saka òun ni ó fi pápá ìṣeré náà lẹ̀ lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ pẹ̀lú àmì ayò 1-0. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀gbẹ́ náà ni àwọn elétò ìlera ni wọ́n ṣe ìtọ́jú fún kí wọ́n tó rọ́pò rẹ̀ pẹ̀lú Noni Madueke. Àní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta òun ni yóò máa rò ó ló ti ń rò ó lásìkò yìí wípé òun gbọ́dọ̀ gbọ́ èsì tó nítumọ̀ lórí Bukayo Saka, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe iyebíye jù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látìgbà tí sáà yìí ti bẹ̀rẹ̀. Bukayo Saka ló ti gbá góòlù 2 wọlé tó sì ti ṣe ìrànlọ́wọ́ 7 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje líìgì ló ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè England. Ní báyìí ìbẹ̀rùbojo ni wọ́n wà lórí ohun tí ó dé bá agbábọ́ọ̀lù náà. Lákòótán, ẹni tó ti fi ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ gba àmì ẹ̀yẹ Ballon d'Or, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ló ti di ẹrù ẹ̀bi pápá ìṣeré èyí tí wọ́n lò lánàá lé bí wọ́n ṣe gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Venezuela. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Messi yìí òun ló sọ di mímọ̀ pé bí wọ́n bá rí lótìtọ́ wọn yóò rí pé òjò tí ó rọ̀ ni ó jẹ́ kí àwọn pẹ́ kí àwọn tó bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà àwọn ò ní ohun tí àwọn lè ṣe lásìkò náà ju kí àwọn gbá bọ́ọ̀lù náà lórí pápá ìṣeré èyí tó ti kún fún omi. Bí ẹ kò bá gbàgbé, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Nicolas Otamendi ti kọ́kọ́ gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Argentina kí agbábọ́ọ̀lù Solomon Rondon tó dá ẹ̀kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Venezuela ní abala ẹlẹ́ẹ̀kejì. Eléyìí ni Messi fi wá sọ di mímọ̀ pé ó nira fún àwọn, ó sì mú kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó dàbí èyí tí kò dára lẹ́yìn tí àwọn gbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.